I am not party to that rubbish they are doing. Immediately it happened, I called Sunday Igboho. He said, "Bàbá mi, mi ò mọwọ́, mi ò mẹsẹ̀ nú ẹ o." I said, "Okay."
Yínníyínní kí ni lè ṣe mí? Yínníyínní kí ni lè ṣe mí? Ah, bàbá wa Governor Engineer Ṣèyí Mákindé, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo máa ń sọ fún yín pé táwọn information kan bá kọ́kọ́ dé ọwọ́ mi ló máa ó mo wà náwọn tó máa ń dé sí lọ́wọ́ eré lẹ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti declare Dúpẹ́ Onítìrí wanted officially. Ọ̀yọ́ State government, wọ́n ti launch manhunt fún Dúpẹ́ Onítìrí. Àwọn ọlọ́pàá ti ní kó máa wá káàkiri. That is a very good move and that is an example wípé lóòótọ́ that is, ẹ wò ẹ̀ka Ìbàdàn attack, police launch manhunt for Abiola's widow, which is Dúpẹ́ Onítìrí. The Nation newspaper ló gbéṣẹ́ rí. Wọ́n ti ní kó máa wá Dúpẹ́ Onítìrí káàkiri. Ó wá kunjú tó fẹ́ sáwọ̀. Ẹ wò, mo pàtẹ́wọ́ fún governor, fún ẹnjìníà Governor Ṣèyí Mákindé. Mo pàtẹ́wọ́ fún wọn torí pé wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ. A sọ fún yín, àwọn governor yóò rí wọn ò kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn governor yìí, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Honestly speaking, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ jẹ́ ká gba òmìnira, but a lè expect Governor Ṣèyí Mákindé kó máa bá wa polongo Yorùbá nation. Kò possible. Kò sí support tí wọ́n lè fún wa kí orúkọ Yorùbá nation má bàa bàjẹ́ ju nǹkan tí wọ́n ti ṣe yìí náà lọ. Tẹ́ bá dẹ̀ study Governor Ṣèyí Mákindé, ẹ máa rí i pé he is one of the special governors in Yorùbá land. Gbogbo nǹkan tí wọ́n máa ń wà létòlétò. Yes, ẹ jẹ́ fún yín ní example kan. Ẹ wò gbà kan tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n náà fẹ́ ṣe security tó ní kí gbogbo gómìnà ẹ̀ṣẹ̀ máa kọ lẹ́tà, àwọn nìkan ni wọ́n lè sọ̀rọ̀ sókè, tí wọ́n ní, "Bàbá, waste of time gbogbo tẹ́ ẹ̀ sọ yìí, tẹ́ bá fẹ́ ṣe kẹ́ ṣe." Yes, Governor Ṣèyí Mákindé is one of the true son of Yorùbá land. Mo sọ fún yín ní àná àtìjẹta, mo ní àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, wọn ò mọ̀ kankan nípa àkọ́ tí Dúpẹ́ Onítìrí ṣe. Àwọn Fúlàní, àwọn cabals, àwọn Tanko Muhammed, àwọn ọmọlẹ́yìn Abacha, wọ́n pọ̀, ẹ ti mọ̀ wọ́n, kò gbà tá a bá ń dárúkọ wọn. Àwọn ní Dúpẹ́ Onítìrí ṣiṣẹ́ fún. Àwa fẹ́ fàsìkò yìí, káwá fẹ́ torí ẹ̀ láti sọ fún yín pé anytime tẹ́ bá ti rí bá ń ṣe program, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa pín, ẹ jẹ́ kó máa lọ viral. Àwa mọ̀ pé ọwọ́ àwọn ọlọ́pàá máa tẹ Dúpẹ́ Onítìrí, àwa mọ̀ yẹn dájú for sure. N tó ti fi lè mú Ọ̀yọ́ State tí wọ́n ti declare wọn dead, àmọ̀pọ̀ máa mú. Tọ́ba wa mú tán, àwọn tó wọn níṣẹ́, they have to know them. Kò sẹ́ni tó kọjá òfin o, kò sẹ́ni tó kọjá òfin, torí tọ́wọ́ bá tẹ àwọn cabal yẹn nísìnyí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tẹ button ni táàní padà gbọ́ kọ̀ọ̀kan mọ́. Mo tiẹ̀ jẹ́rìí bàbá wa Governor Ṣèyí Mákindé, wọn gbàgbàkúgbà. Bàbá wa Ṣèyí Mákindé, kò wá ṣe Dúpẹ́ Onítìrí nìkan lẹ máa mú, ẹ máa mú Jílẹ̀ Maggot, Kìjìlẹ̀ Marcus, ẹ máa mú Jimmy Boy tó ń pè ní Black Lion, ẹ máa mú Florence Àjàkáyé, ẹ máa mú Wálé Àlì. Wálé Àlì, UK ló wà, ó ń jẹ́ asylum, ẹ máa mú òun náà. Wọ́n pọ̀. Orúkọ àwọn tẹ́yìn náà bá tún mọ̀, ẹ máa kọ sí comment section. Èmi ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Governor Olúṣèyí Mákindé for this wonderful step, torí nǹkan tí wọ́n ṣe yìí.
Òun ló lè fọ àwa tí à ń iṣẹ́ ilẹ̀ Yorùbá àgbẹ̀ àmì ẹ kẹṣẹ. Mo dúró bàbá wa, ìyá wa Princess B Gbadebo, mú kí yín mà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé. Ẹ̀yin tẹ́ bá mọ social media handle wọn, ẹ tag wọn kí wọ́n rí bá ń dúpẹ́ lọ́wọ́ wọn. A appreciate tí wọ́n ṣe yìí. Yíní yíní kí ni lè ṣe mí? Governor mi ò lẹ́mìí nǹkan tí wọ́n ṣe, governor mi ò lè ṣe, torí àwọn cabal ló ń ṣiṣẹ́ fún. Ó lójú governor tó lè ṣe nǹkan tí wọ́n ṣe. Yes, ẹni tó wà pẹ̀lú àwọn cabal, kéèyàn declare wanted, ó lójú governor tó lè ṣe. That is a sign pé Governor Ṣèyí Mákindé, àwọn fún ara wọn, wọn ò fẹ́ jẹ́ kí Yorùbá Nation movement dàrú. Ṣẹ́rí, wọ́n ti declare Onítìrí wanted live and direct. Wọ́n ti fi sí manhunt. Wọ́n ní Ìbàdàn attack, police launch manhunt for Abiola's widow, which is Onítìrí Abiola. Wọ́n dẹ̀ fi fọ́tò ẹ̀ sí, wọ́n fi àwọn information ẹ̀ síbẹ̀. Sòyẹn túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, tẹ́bà lọ jẹ́ kó rí yín pé ìkọ̀ọ̀kan làwọn ọlọ́pàá máa ṣàyè. Yes, tó bá ti gbé ọ̀gá yín, kí ló kù? By now, ó jẹ́ kí orí ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ó jẹ́ kó rí yín pé báyìí, ó jẹ́ kẹ́ mọ̀ nísìnyí wípé kò ní document kankan. Ẹni tó ní document lọ́wọ́, ṣé wọ́n lè launch manhunt fún? Ṣé wọ́n lè declare wanted? Ẹ wo, èmi ṣe gbòòsà fún bàbá wa Ṣèyí Mákindé. Àwọn fún ara wọn mọ̀ pé ọmọlúàbí làwa tá à ń ṣe Yorùbá Nation. Wọ́n mọ̀ páwọn eléyìí ò ṣe Yorùbá Nation. Wọ́n mọ̀ páwọn eléyìí kọ́ wà dàlúrú ni. Wọ́n mọ̀ páwọn eléyìí, àwọn kan ló ń lò wọ́n láti bà orúkọ wa jẹ́. A lè fàsìkò ìdúpẹ́. Ẹ wò ó, mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Governor Ṣèyí Mákindé for this wonderful step. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ lè má mọ iyì nǹkan tí Governor Ṣèyí Mákindé ṣe yìí, but àwọn ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ jẹ́ intellectual, tẹ́ jẹ́ àgbàlagbà, tí ẹ máa ń wo òye, ẹ máa mọ̀ pé nǹkan tí wọ́n ṣe, tí wọ́n declare Onítìrí wanted yìí, ẹ máa mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dénúdénú. Ẹ rí pé wọ́n tètè launch manhunt, bóyá àwọn kan ti ń gba oríṣiríṣi kọ́ tí wọ́n ń threat wọn tó ń fún oríṣiríṣi pọ̀, torí wọ́n jẹ́ ọmọ Yorùbá. Very good step by step by the governor, very good step by the governor of Oyo State. Yes, irú àwọn governor tá a fẹ́ lẹ̀ Yorùbá rèé, káwọn governor tó dúró tán sórí ẹsẹ̀ wọn, tí wọ́n sọra wọn di ẹrú Fúlàní. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣèbí ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run ni wọ́n fi jẹ́ kó gbà tó lọ hijack Amúlùdún FM. Ọlá Ọlọ́run ni governor yẹn wò àti ìfẹ́ tí governor yẹn ní sílẹ̀ Yorùbá ni governor yẹn fi gbà pé kó bail àwọn tí wọ́n bail ní wọn. Àwọn tí wọ́n tiẹ̀ jẹ́ senior lawyer, wọ́n ti confirm pé àwọn tó kó lámùlùdù yẹn, wọ́n lè dé mọ́, because ẹ̀sùn tí wọ́n máa charge wọn fún, ẹ̀sùn tó lágbára jù ní gbogbo àgbáyé ni. Governor Ṣèyí Mákindé hùwà ọmọlúàbí. Wọ́n wò pé wọ́n bu ewọ́ ọ̀ṣì wọn ni, wọ́n wò pé igbá àwo ni, wọ́n dẹ̀ fi wọ́n sílẹ̀. Torí pé wọ́n ti fi wọ́n lẹ̀ nígbà yẹn, wọ́n tún wá ṣe the same thing again. Bàbá wa Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, ẹ bá wa fìyà tó tọ́, ẹ bá wa fi jẹ wọ́n. Bóyá tó bá fi àwọn eléyìí ṣe scapegoat, àwọn yòókù tó ń dàlú wọn á tọwọ́ ọmọ wọn bá ṣọ. Self determination làwa ń ṣe, àwa ò dàlú. This is a good news. Ẹ rí i pé there is power in unity. Ẹ wo bí àwa media ṣe ń pariwo látìgbà tí nǹkan ti ṣẹlẹ̀ wípé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni governor ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò mọ̀ nípa kínní, Kọ́ declare Dúpẹ́ Onítìrí wanted. This shows that these people listen to us. Ó show pé àwọn gómìnà wa, wọ́n máa ń wo program wa, tàbí kọ́ ní àwọn tó súnmọ́ wọn tó ń wò ó. Ṣèbí àná àtìjẹta ṣìláyà rí pé wọ́n gbọ́dọ̀ declare Onítìrí wanted, and now she has been declared wanted. This is enough evidence fún gbogbo èèyàn tó rí ẹ̀ bá pé, fún gbogbo èèyàn tó bá mọ̀ nǹkan tó ń ṣe, wípé ìyàtọ̀ wà láàrin Yorùbá Nation àti òmìnira ẹgbẹ́ àwọn àdàlú. Ẹ fẹ́ gba ìlú, the next thing ẹ fẹ́ ṣe ni pé kẹ kó èèyàn mẹ́fà àbí méje, kí ẹ kó uniform sí wọn lọ́rùn, kẹ kó wọlé wọn lọ́wọ́, kó lọ hijack ìjọba. Who does that? That is not self-determination. Mobọ́lájí tí Onítìrí dẹ̀ mú mọ́ra tó lóun búra fún, à ń gbọ́ formation fọmọ OPU ní Sweden. We are still working on it, we are still investigating. A sì ń ṣèwádìí, ṣé lóòótọ́ ni, ṣé rọ́ ni, kí a má gbé formation tí ó jẹ́ ní jáde. Àwa mọ̀ pé àwọn kan ló wà ní ẹ̀yìn Dúpẹ́ Onítìrí, àwọn Fúlàní tí wọ́n fọ́ ẹgbẹ́ OPC, tó sọ ẹgbẹ́ OPC di ẹgbẹ́ gbẹ̀wù dání, tó sọ ẹgbẹ́ OPC di ẹgbẹ́ tí ó lè ṣe kọ́kọ́ lẹ̀ Yorùbá mọ́, tó sọ ẹgbẹ́ OPC di ẹgbẹ́ party, tó sọ ẹgbẹ́ OPC di ẹgbẹ́ ká máa ṣe àwọn nǹkan tí ò nítumọ̀ lẹ̀ Yorùbá. This the same Fulani people tí wọ́n lo àwọn kan láti fi gbé OPC ṣubú, àwọn náà ló wà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Gbogbo ẹnu ni mo fi sọ. Àwọn la gbọ́ pé wọ́n wà ní ẹ̀yìn Dúpẹ́ Onítìrí torí àgbọ̀ ni a dẹ̀ ń rí i pé ó fẹ́ máa jọra wọn. Torí tí ò bá rí bẹ́ẹ̀, ẹ ti gbàgbé ni ní 2022 a máa ti announce pa fẹ́ jáde. Dúpẹ́ Onítìrí ó rò pé Chief Sunday Igboho gọ̀ bí tòun. Tí ẹ̀yìn ni wọ́n bá rántí tí ó ní kí Chief Sunday Igboho wá pàdé òun sẹ́mẹ̀ pé kó wá declare Yorùbá Nation. Chief Sunday Igboho wá sọ fún pé kò sí wàhálà, ìwọ tí ó ní kí wá declare, kọ́kọ́ yọjú sí mi ní Bẹ̀nẹ̀ náà kí a kọ́kọ́ ríra. Ibi tíṣẹ́ ti já nìyẹn o. Kò fẹ́ wá torí wọ́n á ti sọ fún pé, "Ah, bọ̀bọ́ yìí, ẹ́ tó bá fojú kàn ẹ́ báyìí, gbogbo nǹkan tó wà nínú ẹni wà pọ̀ síta." Òótọ́ dẹ̀ ni, confirm ni. Mi ìfẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́, tó bá déwájú Ìgbòho wà ó máa dá gbogbo tinú ẹ̀ sílẹ̀. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tá a bá rí ká ní arére. Parọ́ kí níyì, ẹ̀tẹ́ ló ń bá dé. Dúpẹ́, ó ti tẹ́ po. Bẹ́ẹ̀ ni ìyá wa Princess B Gbadebo, ẹ parọ́, Dúpẹ́ ti tẹ́. Kò ṣe kó tẹ́ nìkan tí ẹ ti tán yányán. À ń sọ fáwọn èèyàn gbà yẹn pé arábìnrin yìí, olórí burúkú èèyàn ni, òní kankan ṣe ẹ̀yìn àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé à torójóbìnrin ni, torí kíní kan ni. Ìgbà tó kọ́kọ́ dé tí a tẹ́wọ́ gbà sí ojú sí ojú ìyá yín fọ́ tí àbòbóbìnrin bọ̀. Nígbà tá a ti rọ́wọ́ tó ń gbé, ta ti rí pé character assassinator lélẹ̀, la ṣe ọ̀rá sún fún ẹ. Mọyì ìgbà tọ́lọ́run ti yọ sí Sunday Igboho ni. Àwọn Fúlàní tí wọ́n bà iye OPC jẹ́ lè níyì, tí wọ́n render OPC useless, àwọn ẹgbẹ́ kan àtàwọn cabal kan náà, àwọn náà ló wà behind Dúpẹ́ Onítìrí. Àwọn ló wà behind Dúpẹ́ Onítìrí. Yes. Wọ́n ṣe gbogbo nǹkan láti, they do everything, wọ́n ṣe gbogbo nǹkan láti lè rí wípé àwọn fẹ́ bà Yorùbá Nation yìí jẹ́.
So that kí Yorùbá má bàa bọ́ lóko ẹrú, torí pé àwọn wà òkè, torí àwọn ọmọ wọn wà òkè, ebi ò pa wọ́n, wọ́n jẹun lásìkò, wọ́n ní security on everything. Wọ́n dẹ̀ wò pé àwọn ò kì í ṣe ara wa. Ìyẹn àwọn Fúlàní yẹn ni mò ń sọ o. Wọ́n fẹ́ jẹ́ kí ìran Yorùbá kú, wọ́n fẹ́ jẹ́ kí a kú sínú ìyà. Dúpẹ́ Onítìrí ó wà lórí ẹ̀, and we are using this medium to call on Abiola's family àti ẹbí Onítìrí. Èèyàn kan ti jáde nínú ẹbí Abíọ́lá, wọ́n ti wá sọ̀rọ̀ pé kan tó ń ṣe pé àwọn ò mọ̀ ọkọ nípa ẹ̀. Onítìrí family, àwa wulẹ̀ mọ̀ pé àwọn yẹn wọn ò ní fẹ́ sọ̀rọ̀, kò lè jẹ́ tuntun sí wa torí a gbọ́ story ìdílé wọn. We heard their story. Ó ní àwọn kankan tá a gbọ́ nípa ìdílé wọn, so kò jọ wá lójú. Mo fi Ọlọ́run búra fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, 2022 làbá ti gba òmìnira. 2022, I am talking from a reliable source, làbá ti gba òmìnira peacefully. Olórí burúkú obìnrin yìí, torí pé ó ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní kan, a tètè mọ̀ pé ẹni tí bàbá wa Professor Banji Akíntóyè tó jẹ́ assistant wọn, a tètè mọ̀ pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú Dúpẹ́ Onítìrí. Anything tí àwọn bàbá wa bá sọ, gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, wọ́n á lọ gbé fún. Ee, bàbá mi Gbádégẹṣin Gbádébọ̀, mú kí yín. Wọ́n á sáré lọ gbé gbogbo information yẹn fún. Ẹ bá wa share fídíò tó lọ viral. Wọ́n á wá máa sabotage ẹ̀. Ẹ rí i pé ìgbà tó dé stage kan, a sọ plan wa síta mọ́, and a dey make great progress. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ṣe tiwa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, Ọlọ́run ṣe tiwa. Inú mi dẹ̀ dùn pé gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ni wọ́n fọwọ́ sí nǹkan tá à ń ṣe. Àtòrí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Aláké, bàbá wa Olówu, bàbá wa ọba Orílẹ̀ Kẹta, bàbá wa Bàrígà, bàbá wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n dúró tán torí wọ́n mọ̀ pé nǹkan tá à ń ṣe, ọ̀nà tá a fi ń ṣe kò lòdì sófin, ń tá a dẹ̀ ń ṣe náà kò lòdì sófin. So wọ́n dúró tán, ó jẹ́ kọ́kọ́ wọn balẹ̀. Ó yàtọ̀ sí tí àwọn adàlúrì tí wọ́n ń ṣe lọ, ó yàtọ̀ sí. Inú mi dẹ̀ dùn torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sunkún, kọ́ máa lọ declare Sunday Igboho terrorist, kọ́ máa lọ ṣe kinní kan. Mo ní ẹ má worry, orí àwọn bàbá wa ò kú. Mo tún fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí o. Bàbá, mo rọ́wọ́ yín, àgbà ò ní tán lórílẹ̀. Ṣe rí, a lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ bọ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo àwa ọmọ Yorùbá ti wà báyìí, a ti wà báyìí, gbogbo àwa ọmọ Yorùbá ti wà báyìí. Àwọn olórí burúkú tí wọ́n jẹ́ ajá Fúlàní, àwọn lẹ́rí tó ń hùwà tí wọ́n ń wù yìí. Tí ó bá ń ṣe péyàn ní àwọn ọpọlọ, kéèyàn wà nílé ẹ̀, kọ́dẹ̀ kó aṣọ àmì sí lọ́rùn, kọ́ ní kó lọ kọlu àwọn òṣìṣẹ́ ìjọba. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn rí bákan? Once again, mò ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé. Agbára Ọlọ́run, ẹ ní fojú sunkún àwọn ọmọ yín. Lágbára Ọlọ́run, ẹ ò ní dáàmú, torí you have make a very good step bẹ́ẹ̀ ṣe declare Dúpẹ́ Onítìrí wanted. Kódà ó ṣí stain kúrò lára ẹ̀yin gan, because a lot of people ni wọ́n ti ń sọ pé à pé gbọ̀ngàn Ṣèyí Mákindé mọ̀ nípa ìjà rèé, pé gbà tí wọ́n kọ́ mú wọn, ṣé wọ́n fi wọ́n lẹ̀ ni, ṣé wọ́n ṣe kinní kan ni? Àwa táwa jẹ́ media Yorùbá, the original Yorùbá nation, àwa ń pariwo kí bàbá wa Ṣèyí Mákindé ààbò yín. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ Lẹ mọ̀ nípa àwọn tí Dúpẹ́ Onítìrí ṣe, ẹ declare wanted. Bàbá Professor Banji Akíntóyè sọ, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dádì ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọ lọ, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tábàárẹ̀ ká ní ayé ni. Bàbá náà sọ pé tó bá jẹ́ lóòótọ́ ni, ẹ declare wanted, and now it is. Òun mo fi sọ fún yín pé yínníyínní kẹ́ni lè ṣe mí, yínníyínní kẹ́ni lè ṣe mí. Eléyìí tí ẹ ṣe, àwa máa yìn yín. Ní tó bá wọn anybody kó sọ, ká máa rí àwọn òye ọmọ àlè kan sìn tó máa ní máa bí oyin olóṣè ó ti ẹ ìwọ ní mi ìbá yìn mi níyìn wọn. Ṣé mo sọ fún yín pé mi ń bá olóṣèlú jà ní àbá wọn jà? Nǹkan táwa fẹ́ láwa ń béèrè lọ là ń béèrè lọ́wọ́ wọn. Ẹ kú iṣẹ́ ẹ̀tọ́. Ìmọ̀ràn tèmi ni wípé ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí ẹ ní lọ́wọ́, ẹ má máa sọmọ lórí ètò. Èmi ò sọ̀rọ̀ àṣírí kankan. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ohun tí ó hàn to almost everybody ni. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ohun tó bá jẹ́ kí n sọ ni mò ń sọ. Ohun tí ò bá jẹ́ kí n sọ, mi ì ní sọ. Ṣe ẹ máa ń rò bí àṣírí kankan wà àbí ẹ kò fẹ́ pé bí ẹ fẹ́ distract ni? No. Ohun tí mò ń sọ, ohun tí mo lè sọ lórí afẹ́fẹ́ lẹ́nu ẹ̀ ni. Tí n bá jáde, tí mo bá wá dúpẹ́ lọ́wọ́ Ẹnjìnà Ṣèyí Mákindé pé wọ́n fọra wọn mọ́, wọ́n dẹ̀ fọ àwa Yorùbá Nation táwa l'under leadership bá Professor Banji Akíntóyè pé wọ́n fọ̀ wá mọ́, ìyẹn ò kì í ṣe àṣírí. Kò dìgbà tó bá sọ fẹ́yàn, ẹni tó yẹ bá pé á mọ̀ pé yes, because Yorùbá Nation làwọn tó wá attack yẹn wá ni wọ́n pera wọn tó wá attack odindi governor's office. Tí governor Yorùbá jọmọ Yorùbá tó níbẹ̀rù Ọlọ́run tàbí tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, kò ní sọ pé àwọn báyìí ni. Gbogbo Yorùbá Nation ló wọ́n bá fa wàhálà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá gbogbo ẹ̀yin bàbá bàbá ládùú. Wọ́n fi bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ fi kí gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá tí ẹ ò sùn, tí ẹ ò wo. Lágbára Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ. Yes, because I can see the love is there. Látìgbà tí nǹkan yìí ti ṣẹlẹ̀, fóònù mi fẹ́ẹ̀ lànà. Lẹ́yìn ìgbà tí nǹkan yìí ṣẹlẹ̀, mo tún wá rí àwọn ìfẹ́ kan tí àwọn èèyàn ní sí Sunday Igboho tí mi tiẹ̀ mọ̀ pọ̀ ní ìfẹ́ yẹn tó yìí. Ẹ wá wo bí kò sí ń wọlé, máa bí ẹ ló máa bí kí ló ṣẹlẹ̀, ẹ ló máa bí, ẹ ló máa bí, ẹ ló máa bí ẹ. Kódà ó dé stage kan, mo pa fóònù mi, mo wá padà ń pè wọ́n padà. The call is too much up till now. Bí mo ṣe ń ṣe show yìí, call wọlé, I swear, call wọlé. Mo fi fóònù mi sí silent ni, torí pé ojú àwọn èèyàn ti là, ojú àwọn èèyàn ti là. People are now wise. Àwọn èèyàn ti rí pé Onítìrí kò fẹ́ bayé àwọn jẹ́ ni. Wọ́n ti mọ̀. Ẹnìkan message mi láàárọ̀ yìí tó ń bẹ̀ mí pé àmọ́ bí pa àwọn tó pé eré eléyìí kí nìkan kìnìkan. Mo ní kó má worry, mi ní kankan tí mo fẹ́ bá sọ, torí pé ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ á máa jẹ́. Ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ kẹ́ kó dé ògbà àwọn ibi tó yẹ kó dé. Kẹ́ jẹ́ ká comment, ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Governor Engineer Ṣèyí Mákindé for the good step.
Wọ́n wò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Wọ́n wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.